Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Ààrẹ òǹlóye Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tó mo kí wa o, mo kí wa kú déédé àsìkò yìí, a kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo, a dẹ̀ kú pọ̀pọ̀ ṣìnṣìn lọ́tùn lósì nílẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bàbá wa Kábíyèsí Ọba Aláyélúwà Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀, bàbá ti wọ káàlẹ̀ sùn, wọ́n ti lọ darapọ̀ báwọn baba ńlá wọn ní àná òde. Bákan náà, kí n rò pé ó jẹ́ ròyìn mọ́, Ààrẹ Muhammadu Buhari wọ́n ti gbé wọn dé, wọ́n ti wọlé sùn báyìí torí gbogbo àtàyà wá ṣe ń wò kó tó di pé a kúrò ní orí agbàgbé ayélujára. A rí i pé wọ́n ti dé. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n ti tẹ́wọ́ gba òkú pírẹsidẹ́ǹtì wa àná, Ààrẹ Muhammadu Buhari, ní Katsina, wọ́n sì ti forí lé Daura káwọ́ tó kù lórí agbágbé. Ọ̀rọ̀ pọ̀ nípa ti bàbá Àwùjalẹ̀ Ìjẹ̀bú ní àná. Àwọn èèyàn sọ àwọn sí wọn nílànà ẹ̀sìn Islam, wọ́n ṣe gbá kan, wọ́n ṣàwo kan, àwọn olórìṣà àwọn náà wà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa àìtẹ̀lé bí nǹkan ṣe ń lọ, àìtẹ̀lé sí bí nǹkan ṣe ń lọ.
Mo rò pé bàbá wa 65 years ni wọ́n lò lórí àpèrè. Ẹ foríjì wá pẹ̀lú kíní tá a mú lánàá yẹn, torí April 2nd, April 2nd, 1960 ni bàbá wa jẹ. Wọ́n lò 65 years ní orí àpèrè. Wọ́n ń bẹ nínú àwọn ọba nílẹ̀ Yorùbá tẹ̀mí wọ́n gùn lórí oyè. Bàbá jẹ ọba ní ọmọ ọdún 37. Mo rò pé ọ̀rọ̀ tí wọ́n wà nílẹ̀ lórí bí kí á jẹ́ kí àwọn ọba ká máa sìn wọ́n nílànà ẹ̀sìn wọn. Ẹ̀rọ àwa tá a wà nípínlẹ̀ Ọ̀yọ́, mi ò ṣe àjèjì fún wa nípínlẹ̀ Ọ̀yọ́. Ọjọ́ tó ti pẹ́ ni wọ́n ti ń ṣe tí ò dí ẹnìkankan lọ́wọ́. Pàápàá wa tá a bá jẹ́ ọmọ ìlú Ìbàdàn, a rí i pé nígbà tí bàbá wa Olúbàdàn ti àná gbéṣẹ̀, Olúbàdàn ti ìjẹta gbéṣẹ̀, ọjọ́ náà ni wọ́n wọ káàlẹ̀ sùn. Bàbá Olúbàdàn ti ìjẹta, èmi tiẹ̀ wà ń bẹ̀ dáadáa. Bí wọ́n ṣe ń gbé wọn dé láti UCH ní bàbá dákẹ́ sí. Wọ́n tẹ́ wọn sínú palace, gbogbo àwọn èèyàn lọ ń wò wọ́n láti palace. Wọ́n ti wọ̀ wọ́n láti UCH, láti palace báyìí wọ́n gbé wọn lọ sí Mọ̀pó fún ẹ̀yẹ ẹ̀kan Mọ̀pó. Wọ́n ti kírun sí wọn lára. Wọ́n dẹ̀ ń dé báyìí, wọ́n ń gbé wọn sínú ibojì wọn ni. Léyìí tó ṣe pé pẹ̀lú ijọ́ tí Ìbàdàn tí wàá ń lo ìlànà yìí, Ìbàdàn ò torí ẹ̀ dínkù, ó ń fẹ́, ó ń gbòòrò sí ni, ó ń gbòòrò sí ni. So Ìbàdàn lo àṣà yìí. Bẹ́ẹ̀ yẹn bá dẹ̀ jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, tó bá jẹ́ olórìṣà, wọn ò sí ńlànà ẹ̀sìn ẹ̀. Nígbà bàbá wa Odúlànà Odùgadé tí wọ́n gbéṣẹ̀, gbogbo wa la rí bí wọ́n ṣe ṣe ẹ̀yẹ fún wọn. Bàbá wa Owólabí Ọlákùlẹ́hìn tí wọ́n wàjà yìí, wọn ì tí ì wọ káàlẹ̀ sùn torí pé Christian ni wọ́n. So ògùn ò jẹ́ tuntun. Wọ́n ti wá ń fà ní ìpínlẹ̀ Ògùn tipẹ́ tí wọ́n ń ṣe àtúntò, torí mo máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ tó bá ṣe é sọ ń ta láàsọ ìtọ́rọ̀ mọ́ bí àwọn ọba ṣe ń wọlé. Ẹ rí i pé mo ní mò ń lọ sí ilẹ̀ Ìjẹ̀bú, á lọ pẹ̀lú ògo Ọlọ́run. Bí àwọn ọba bí wọ́n ṣe ń sin àwọn ọba, bí wọ́n ṣe ń ṣẹ̀yẹ ìkẹyìn fáwọn ọba, àwọn míì ń bẹ tí ò bá gbà mú mọ́, tí ò bá gbà mú mọ́. Ṣùgbọ́n lójú ẹlòmíì, ẹlòmíì lè máa rò pé àṣà ní àṣà tí ò ní gbòǹgbò nínú àwọn bàbá wa àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ni. Ṣùgbọ́n àwọn míì ń bẹ tó ṣe pé àṣà ni dáadáa. Èyí wọn sọ pé bí bàbá Àwùjalẹ̀ Ìjẹ̀bú ṣe wà jàgbára, àwọn tó bá jẹ́ nǹkan tó yẹ kí wọ́n ó ṣe, wọ́n ó ṣe. Ṣùgbọ́n sísin ìjọba ti bu ọwọ́ lù gbàm, ìjọba ti bu ọwọ́ lù, ẹ jẹ́ kí àwọn ẹlẹ́sìn kọ̀ọ̀kan máa sin ọba wọn. Wọ́n ti bọ́wọ́ lù ìpínlẹ̀ Ògùn, wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn ti pẹ́. Development gbọ́dọ̀ wà, àtúntò máa ń bá àwọn nǹkan. Láyé John, tẹ́ bá dé ààfin Ilé Ifẹ̀ lónìí, bàbá wa Ọ̀nìrìṣà, kábíyèsí, mo sí fìlà forí adé, wọ́n ti tún ààfin ṣe ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Káwá nígbà tí bàbá fẹ́ ṣàfihàn, káwá ní rárá, àwọn ààfin ìṣẹ̀ǹbáyé wọ́n ṣe lè ṣe báyìí. Tí àwọn bàbá wa bá padà wá, tí wọ́n bá rí ààfin Ilé Ifẹ̀ lónìí, wọ́n ó rò pé bóyá lìjà náà táwọn èèyàn máa sọ ni. Àwọn bàbá wa tí wọ́n ti kú ní nǹkan bíi àwọn àáfàá tí wọ́n ti ń ṣe wáàsí, àwọn wòlíì tí wọ́n ti ń ṣe wáàsí paradise gbogbo ẹ̀ ní nǹkan bíi 200 ọdún, 300 ọdún, táwọn bá wá padà wáyé, tọ́lọ̀ ń jẹ, tí wọ́n bá wá wáyé lónìí, tí wọ́n bá gbé wọn lọ sí Dubai, tí wọ́n gbé wọn lọ sí Abuja, tí wọ́n gbé wọn lọ sí Atlantic City lẹ́kọ̀ọ́, wọ́n mọ̀ ní alihamdulilayi, àṣé pàpà wá wọ àlìjánnà, tí ó sì ní mọ̀ pínlẹ̀ ayé ló wà, torí pé ìwọ̀nba tí wọ́n rí ń gbà wọn, àwa ti rí n tó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ló wá mọ 100 ọdún 5 sísè, 1000 ọdún 5 sísè, àrà táwọn tí ń bọ̀ lẹ́yìn tiwa náà tó fayé dá. Àyípadà máa wà láti bá nǹkan kí dàgbàsókè ò lè bá. So irú ẹ̀ ní tí wọ́n wá ṣe nípínlẹ̀ Ògùn, wọ́n ti ṣe lófin, ìjọba sì ti fọwọ́ sí i, torí òfin tí wọ́n ṣe gbogbo ìpínlẹ̀ Ògùn ni, kì í ṣe pé ọba Àwùjalẹ̀ nìkan kọ́ ló ṣe, gbogbo àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ògùn. Wọn ò dẹ̀ bẹ̀rẹ̀ lórí bàbá yìí, wọ́n dẹ̀ ti ṣe fáwọn ọba bíi méje lẹ́yìn ìgbà tíjọba ti bu ọwọ́ lu òfin tó ṣe pé òǹkàlùkù ń sin ọba nílànà ẹ̀sìn rẹ̀. Kò sí ní tó burú ń bẹ̀. Ní táwa wà ní wípé mọ́tàkó àwọn tó bá ń ṣe òrìṣà, mọ́tàkó àwọn tó bá jẹ́ Christianity, mọ́tàkó àwọn tó bá ń jẹ́ Islam, tó bá ń ṣe Islam, ká ṣe lálàáfíà. Tó bá fẹ́ pèèyàn, pèèyàn pẹ̀lú làákàyè ni. Kálàáfíà wà nílẹ̀ Yorùbá ni ní tó jẹ́ àwa lógún.
So a sin ọba nílànà ẹ̀sìn, a sin ọba nílànà kínní, ìyún kọ́ bí kò ṣe pé ihun tí bàbá wa gbáyé ṣe, ó ti gbáyé ṣe, ó sì nípa. Ibi bàbá wa Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà ló wàjà yìí tí gbogbo èèyàn sọ dáadáa nípa rẹ̀. Ìbí ni èmi náà tẹnu bọ èyí sì tí ìsọ̀tàn bàbá gan. Ẹ wò lọ síwájú tó mú bá ilẹ̀ Ìjẹ̀bú, ẹ wo bó ṣe kó gba àwọn ọmọ Ìjẹ̀bú pọ̀, tó kó gbogbo ọmọ Ìjẹ̀bú pọ̀ pátápátá, tí ọmọ Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Mùṣín, ọmọ kìnnì kan, tí gbogbo wa wá ń ríra wa pé ṣéjẹ̀bú Òde àwa náà lájọ ní, tí gbogbo wa wá ń ríra wa. Tẹ bá ti pè é nísìn, Ìjẹ̀bú lẹ́ẹ̀mọ́ gbọ́. Kẹ́ tó lè bá ọmọ bíi Ìjẹ̀bú ní ẹ̀ tí ẹ̀ ní bèrè ìlú rẹ̀ pé Ìjẹ̀bú bó ń bẹ̀, àti gbà pé kankan náà ni wọ́n. Bàbá yìí so ìfẹ́, ó fi ìfẹ́ so àwọn Ìjẹ̀bú pọ̀. Torí náà, lórí ọ̀rọ̀ pé bí wọ́n ṣe sin bàbá, ẹ mẹ́jà wa máa gbẹ̀yìn nígbè kínní. Àwọn oníṣẹ̀ṣe tí wọ́n lọ, táwọn kan wá ń lé ẹ jáde, ẹ jáde. Táwọn oníṣẹ̀ṣe bá lọ nígbà wọ́n fẹ́ sin bàbá, kì í ṣe pé wọ́n ní kẹ́ ẹ gbé bàbá wá. Kò sí tó burú o. Christian bẹ́ńbẹ̀ yẹn lánàá o, olórìṣà míì bẹ́ńbẹ̀ lánàá. Ṣé nítorí ìsàkì tí wọ́n wá ń lò? Ẹ mẹ́jà ṣe tí ò dáa o, ẹ mẹ́jà ṣe tí ò dáa. Nígbà wọn bá sin bàbá wa Olúbàdàn tó wàjà, káwá ní kí wọ́n wá rà àfáà tó wé láwàní, káwá ní ẹkún bẹ́ẹ̀, ẹkún bẹ́ẹ̀, torí pé mùsùlùmí ni yín. So ètò àṣẹ ó kù díẹ̀ káàtó, kò sì sẹ́ni tó fi sẹ́ràn àwọn ohun ẹ̀tọ́ wọn wà ń bẹ̀. Wọn ò fi bò, olórìṣà ni wọ́n, ìdálù níṣèlú, wọn ò fi bò pé olórìṣà làwọn. Wọn ò sì sọ pé kẹ́ ẹ gbé bàbá yìí wá fáwọn. Wọ́n lọ gẹ́gẹ́ bí ọmọ ìlú láti lọ ṣẹ̀yẹ ẹ̀kẹ́yìn fún ọba wọn ni. Ṣé ńgbà tí bàbá yìí ń bẹ láyé, só lé wọn lára rẹ̀? Kò lé wọn lára rẹ̀, kò bá wọn ṣe ni. Mùsùlùmí ni lọ́ba Àwùjalẹ̀ Ìjẹ̀bú, ó sì ní Amirul Múlíkù Bìládì Yorùbá kọ́ ni wọ́n fi wọ́n jẹ olórí ọba mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹni gbogbo àwọn àáfàá ilẹ̀ Yorùbá rọ́bìtà lápapọ̀ ẹni wọ́n fi wọ́n jẹ lábẹ́ bàbá wa ìmáàmù àgbà ìpínlẹ̀ Èkìtì, tí bàbá wa ìmáàmù Ìbàdàn sì jẹ́ grand patron fún wọn, pẹ̀lú àwọn mufasiru, àwọn wàsírí ilẹ̀ Yorùbá, gbogbo àwọn àáfàá ńláńlá mọ̀yẹ́mọ́ tó fi dórí mudiru mọ́ríkàs, gbogbo àwọn àáfàá ńláńlá bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá ìní wọ́n pawọ́pọ̀ pé bàbá yìí o, pípẹ́ tá a gbà fún pé ọba tó jó lórí ọba àkọ́kọ́ tá a gbà fún ìwọ ni tó jẹ́ mùsùlùmí. Ìgbọ́ wá ti jọba mùsùlùmí o, sóyún wa ní wípé ọwọ́ ní tó ẹ lọ kó sàdánù, ẹ lọ kó kinní kan dànù, òun kálukú ń ṣe tiẹ̀. Buhari ló kú ní ìsìn, ẹnikẹ́ni ní ọ̀lọ́ wọn lọ sẹ̀yẹ fún, ẹnikẹ́ni ni wọ́n lọ. Torí náà, ẹ̀yin tẹ́ ń lé àwọn èèyàn pé torí pé wọ́n gbé sáàkì wá, wọ́n ṣe gbá kan wá, ṣé wọ́n sọ pé wọ́n fẹ́ wá gba ọba lọ́wọ́ yín ni? Èyí tí wọ́n bá ṣe ṣe gbangba wọn ò ti ṣe. Àwọn náà mọ tí ń bẹ nínú òfin. Ní àná, èmi pè nínú àwọn àgbà Ìjẹ̀bú pé láàárọ̀ àná, bóò ní ṣé wọ́n ó sin bàbá lánàá? Wọ́n láwọn náà ò tí ì lè sọ, ṣùgbọ́n tí ń bẹ tí gbogbo àwọn sì jọ gbà láwọn tó jó lórí ìsà ni pé ìjọba ní ń darí wa, òfin tíjọba dẹ̀ bu ọwọ́ lù iná ni wípé kó kálukọ́ máa sin ọba nílànà ẹ̀sìn rẹ̀, pé mùsùlùmí sì ni bàbá, ìlànà ẹ̀sìn tí wọ́n fọwọ́ sínú. So àwọn olórìṣà mọ̀ pé kì í sáwọn làwọn ò sin bàbá wa Àwùjalẹ̀ Ìjẹ̀bú, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ wà ń bẹ̀, bẹ́ẹ̀ni àṣẹ náà ṣe gbọ́dọ̀ wà ń bẹ̀ bá a bá ráyè pé à wọ́n fẹ́ sin bàbá. Àwọn mùsùlùmí ni wọ́n ó tò, wọ́n kírun sí bàbá lára, wọ́n kírun sí wọn lára tán, wọ́n gbé wọn nu sàárè. Ẹnikẹ́ni ni ó fẹ́ wà ń bẹ̀ láti wòran, láti jẹ́ ń ṣẹ̀yẹ ẹ̀kẹyìn fún bàbá yìí. Ẹnikẹ́ni ni, gbogbo ọmọ ìlú ni ó wà ń bẹ̀. So àwa ń lé wọn ẹjẹ́ àjọ, torí ọ̀pọ̀lọpọ̀ sẹ́ni tó fi sẹ́ràn àwọn èèyàn, kò fẹ́ tó fi sẹ́ràn wọn. Tọ́ba tó wá jẹ́ ààfin, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti lé ẹnìkan kúrò láàfin. Bí bá ń jẹ́ mùsùlùmí, bó ṣe jẹ́ bàbá fún wọn ló jẹ́ bàbá fún èmi. Torí náà, a kí gbogbo ilẹ̀ Ìjẹ̀bú, a kú lédè bàbá wa Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Ilẹ̀ Ìjẹ̀bú ò ní bàjẹ́. Èèyàn bá wọn. Láàárọ̀ yìí, Ni mo gbọ́ gán aago mi dún, mo bá gbé. Ààrẹ, ó ti ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀? Ah, wọ́n jí àwọn Àmọ̀tẹ́kùn mẹ́ta gbé ní Ìgbòho. Ah, ogun ti ju ogun lọ́nà, ìyá àjẹ́ ti ń sá fún gbọ́mọgbọ́mọ. Ṣe mọ̀ pé ogun ó ju ogun lọ? Ìwọ ló dira pé olóògùn ẹnìkan ló fóògùn bájà, ṣùgbọ́n ogun kò mọ oògùn. Ló mú ìyá àjẹ́ tí fi ń sá fún gbọ́mọgbọ́mọ pé bí mi bá lágbára òru eléyìí, ó lágbára àti jíyàn gbé. Wọ́n gbé. Mo bá bẹ̀rẹ̀ sí ní tọpinpin, mo bá rí i pé lóòótọ́ ni àwọn Fúlàní wọ́n jí àwọn Àmọ̀tẹ́kùn gbé, àwọn ẹ̀ṣọ́ wa ńlẹ̀ Yorùbá. Nígbò àìsílé olóńgbò rèé o, ilé ìdílé èkúté. Àwa rí bẹ́ẹ̀, a sì gbọ́ pé ojú ẹsẹ̀ náà làwọn Àmọ̀tẹ́kùn ti kó àwọn ẹ̀ṣọ́ lọ, tí wọ́n ti da àwọn ẹ̀ṣọ́ sínú igbó. A tọpinpin ẹ̀ dálẹ́, ṣùgbọ́n tá a gbọ́ kàn ní pé àwọn Fúlàní tó gbé àwọn Àmọ̀tẹ́kùn wa ní tá a yọ gbọ́ ìní pé wọ́n ń béèrè mílíọ̀nù lọ́nà 100, mílíọ̀nù lọ́nà 100 kan, ₦100 million ni wọ́n ń béèrè káwọn tó lè kó àwọn Àmọ̀tẹ́kùn wálẹ̀. Àwọn kan lé ẹnìkan wọ́n gbé, àwọn kan mórí bọ́. Èèyàn mẹ́ta wọ́n gbé, ẹnìkan ló mórí bọ́. Ṣùgbọ́n ẹni tó fẹsẹ̀ rinlẹ̀ jù láwọn táwa pè, tí wọ́n pè wá lọ́n tá a sì pè, tí wọ́n wà lójú, tí wọ́n wà lára àwọn tí wọ́n bá wọn wá àwọn tí wọ́n gbé, àwọn ọdẹ tí wọ́n lè wọnú igbó, tí wọ́n sọ fún wa ní pé èèyàn mẹ́ta ni wọ́n gbé, Àmọ̀tẹ́kùn mẹ́ta làwọn Fúlàní jí gbé. Ẹ rí i pé ní nǹkan bí ọdún mélòó kan náà ní Kìsì mọ́ Ìgbẹ́tì bá náà mọ́gbò, àwọn Fúlàní wọ́n gba ògbónú igbó bẹ̀ kí Ààrẹ Ọ̀nà Kakanfò kí wọ́n tó kó àwọn ẹ̀ṣọ́ lọ. Lẹ́yìn náà, olóyè Sunday Ìgbòho ṣá owó baba dami náà tún lọ. Tá à ń pariwo rèé, tá à ń ké fún rèé. Mo wá gbọ́ késẹ́ẹ̀tì tí ìyá wa, ìyá kàsẹ́ẹ̀tì ṣe. Màmá wà lórílẹ̀‐èdè Germany. Àwọn èèyàn fi ṣọwọ́ sí mi. Mo fi ń kọ́kọ́ ń dá ògbà lójú náà. Kò sí kásẹ́ẹ̀tì tí ìyá kàsẹ́ẹ̀tì ṣe tí mo fi ṣọwọ́ sí mi. Ìyá mi ni ìyá kàsẹ́ẹ̀tì. Ẹ gbọ́ bí mo ṣe wí, ìyá mi ni. Tèmi àti wọ́n sì máa ń sọ̀rọ̀ dáadáa. Tí n bá pè wọ́n lọ́wọ́ kan ni wọ́n gbé. Tí wọ́n ní wọ́n fi hàn. Àwọn rí bóyá ń ta ẹ, ó wà lórí TikTok tí wọ́n cut oníṣẹ́jú kan àti oníṣẹ́jú kan tí wọ́n ó lé belenja díẹ̀ tí wọ́n cut làwọn gbọ́. Wọn ò wá gbọ́ fún wọn bá a ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀, kí ló fa ọ̀rọ̀. Ìyá sọ̀rọ̀ rẹpẹtẹ níbẹ̀. Èmi èé sẹni tí ò lẹ́kọ̀ọ́ débi pé wà ní irú ìyá kàṣẹ́ẹ̀tì ni màá wá máa bú ẹ̀tọ́ pé mò ń pè ní ìyá mi. Tèmi àti wọn bá ń sọ̀rọ̀, ìyá mi, ìyá mi mo máa ń wí. Sòrú ìyá ni màá wá. Bí ọ̀rọ̀ ṣe rí lọ́dọ̀ tí wọ́n ṣe sọ. Tẹ́ ẹ bá dẹ̀ farabalẹ̀ gbọ́rọ̀ tí ìyá kàṣẹ́ẹ̀tì sọ, wọn ò bú mi. Kódà nínú ọ̀pọ̀lọpọ̀ ní tí wọ́n sọ sí Ìgbòho Òòṣà, èyí tí wọ́n tó fi sọ pé tí Ìgbòho bá tọ̀ bó ṣe yẹ kọ́tọ̀, àwọn tẹ̀lé ń bẹ̀. Ibi tí wọ́n sọ táwọn ìgbà àìgbà Ìgbòho nímọ̀ràn, Ìgbòho èyí sọmọ ọwọ́ níbi tó bá gbèsè ayé rẹ̀ dé kí èso ọmọ ọwọ́, àmọ́ kò sẹ́ni tó kọjá ìmọ̀ràn. Àmọ́ nígbà ọ̀rọ̀ Yorùbá Nation dé, èmi yìí wà lára àwọn tó jáde pé ibi tẹ́ ń ká wàá lọ yìí, irọ́ lẹ̀ ń pa. Gbogbo àwọn èèyàn wọn mọ̀ pé a gba Yorùbá Nation ní ọjọ́ báyìí. Mo wà lára àwọn tó sọ pé kò rí bẹ́ẹ̀, irọ́ ni. Èmi a máa sòdodo ọ̀rọ̀ nígbà ara àwọn èèyàn bá kọ̀. Èmi a máa sòdodo ọ̀rọ̀. Nígbà tí Ìgbòho Òòṣà sì ń lọ sí Ìgàngàn, èmi wà lára àwọn tó kọ́kọ́ ṣe àtìlẹ́yìn fún Ìgbòho Òòṣà nígbà tí ń lọ sí Gàngàn. Ìgbà yẹn náà wọ́n declare pé DSS ó wá gbà wá náà. Ìgbà náà lánàá tí ń gbà yẹn sọ several times mo sọ nígbà tí Ìgbòho ń lọ sí Gàngàn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀tọ̀ lolùwádìí ìjìnlẹ̀, ọ̀tọ̀ ní ká sọ̀rọ̀ bóyá nítorí káyé ó lè gbọ́ mi, èmi èé ṣe, káyé ó lè mọ̀ mí, èmi èé ṣe.
Ìyá Kàsẹ́ẹ̀tì tẹ́ ń wò, èmi mọ̀ Ìyá Kàsẹ́ẹ̀tì dáadáa. Tí Ìyá Kàsẹ́ẹ̀tì bá gbọ́ pé Sunday Igboho sópẹ́rẹ́, Ìyá Kàsẹ́ẹ̀tì ọ̀bọ̀ ọ̀tà èèyàn mọ̀ ibi tí ẹjọ́ dì sí. Kèé fẹ́ gbọ́rọ̀ Sunday Igboho. Bí ìyá ó sì ti mọ̀ pé Sunday, ẹ lọ gbọ́ ẹ̀mí àlẹ́ ọmọ pé Sunday. Bí èèyàn bá wá bú Tinubu, Ìyá Kàsẹ́ẹ̀tì ó tún bọ́ ọ̀tà. Lẹ́yìn bá bú Tinubu, Ìyá Kàsẹ́ẹ̀tì ó bọ́ ọ̀tà. Bí ọ̀rọ̀ ìyá ṣe rí nu. Mo sì rántí pé ní ìgbà wo tọ́rọ̀ kan ṣẹlẹ̀ lọ, táwọn kan gbé ọ̀rọ̀ kan tí Ìyá Kàsẹ́ẹ̀tì wá bọ́ta tó sọ̀rọ̀. Ọ̀pọ̀lọ Ìyá Kàsẹ́ẹ̀tì náà wà ní system Yorùbá Nation láti ilẹ̀ ní tí ń bí ìyá inú nìyẹn. Ṣùgbọ́n nígbà táwọn àsáwọ̀ bú wọ̀, Ìyá Kàsẹ́ẹ̀tì jáde kúrò ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n dẹ̀ jáde bẹ́ẹ̀. Èyí tó fa wàhálà nìyẹn. Oró yẹn ni ò tán ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Mi ò ṣe Yorùbá Nation, mi ò bá wọn gbowó Yorùbá Nation. Historian ni mí, ìtàn àti àṣà ni mo gbé lọ́wọ́. Nítorí bá dẹ̀ jẹ́ mọ́rọ̀ ilẹ̀ Yorùbá, ọkàn mi lẹ́yìn pé kí n sọ̀tọ̀, kí n sọ nípa àṣà, ìlọsíwájú ilẹ̀ Yorùbá, mo máa dá sí i. Gbogbo ala mọ̀ pé látijọ́ tí wọ́n ti fún Tinubu ní ticket pé ìwọ ni agbé àṣẹ alẹ́ lọ́wọ́ láti lọ dìbò ààrẹ nínú APC, gbogbo ala mọ̀ pé látọjọ́ náà títa fi dìbò ni mò ń ṣe ètò nítorí Tinubu. Mo tún wọ stúdíò jọ mo ti bẹ̀rẹ̀ tán Yorùbá rí, torí Tinubu mo ti wọ stúdíò. Ṣé mo torí ẹ̀ wá lọ sílé ẹgbẹ́ APC local government nìbàdàn ni o, ní state ni o, àbí lẹ́kọ̀ọ́ ni o? Mi torí ẹ̀ ìgbẹ́ ẹ̀ mo wá ń tọ́jú bọlé olóṣèlú kan kì mi ò ṣe, mi ì so olóṣèlú. Ṣùgbọ́n ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lọ́kàn mi. Ní táwa sì ń sọ ni pé ẹ jẹ́ kó máa wó débẹ̀, kí wọ́n fi àwọn ọmọ wa ta kókó. Bí ò tiẹ̀ tí ì rí mi ṣe tọ̀rọ̀ tax bill tí ẹ ń ṣàṣà ṣe ní ìsìn ọ̀yanjú, forest guard ń bọ̀ tí Tinubu fẹ́ ṣe. Gbogbo wàhálà àwọn Fúlàní ò ṣe Fúlàní yóò kú òun bẹ́ẹ̀. Forest guard ń bọ̀ tí wọ́n fẹ́ ṣe, táwọn Fúlàní wọ́n dẹ̀ ń fúngun mọ́. State police ń bọ̀ tí wọ́n ò fẹ́ kó ṣeé ṣe. Táwa ń sọ nìyẹn. Mi ì ṣe Yorùbá Nation. Ìtẹ̀lé Ìgbòho lórí ti gangan ní pé ọmọ ọkọ Yorùbá ni, ó lóun ó ṣe bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀, ó sì fẹ̀mí rẹ̀ lẹ̀ fún òun náà mọ̀ ọmọ orí orílẹ̀-èdè tá a wà, ó sì mọ̀rọ̀ àwọn èèyàn tá a ní. Àmọ́ ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó jáde tó dúró tán lásìkò tójú ogun le, torí pé ọmọ ajá ti kú òníye tá a rà lẹ́sìn. Gbogbo fẹnu jagun fágboolé wọn ni. Bógun bá dé, ó tó gbangba sùn lọ́yẹ́, bó sogun ọ̀sán, bó sogun òru, kéèyàn ó tiẹ̀ wá jáde lásìkò ìgbà náà kó sì dúró. Àlẹ́ mi sì ń sọ èyí tí Ìgbòho ṣe ní Gàngàn, àwọn ará Gàngàn ò lè gbàgbé láyé. Nígbà mo tún kíní post láàárọ̀ yìí, àmì àwọn ẹ̀kan comment pé àwọn náà ti lọ nílẹ̀ éékà 4 ní Gàngàn táwọn náà fi gbin ẹ̀gẹ́, kò sí nǹkan kan tó mẹ́gẹ́ àwọn láti September last year. Tí wọ́n lè dán wò tẹ́lẹ̀? Bọ́ ọ bá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, tọkàn rẹ fẹ́ balẹ̀, tó o fẹ́ rí tajé ṣe, ìlú Gàngàn àtàgbègbè rẹ̀ ni o ti lọ. Ọ̀ọ́ra lẹ̀ ní o, ọ̀rẹ́ ń tilẹ̀ ní o, ó rí sí àgbẹ̀ ṣe ní Gàngàn, o lè rí pé Fúlàní ń dààmú rẹ. Ọpẹ́lọpẹ́ ta ni? Sunday Ìgbòho. Ọpẹ́lọpẹ́ Sunday Ìgbòho ni. Ìdínú kìí ṣe wípé bóyá ọ̀rọ̀ tá a sọ àfipọ́n Sunday Ìgbòho, àfipọ́n Sunday Ìgbòho ní ìtẹ́ ní pé àìyé báyàn sọ̀rọ̀ pé à gẹ́gẹ́ bí ipò mi ààrẹ òpìtàn bẹ́ẹ̀yàn bá ṣe ń tó kù díẹ̀ káàtó, ẹ mọ̀ mí ń sọ òdodo ọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ míì wá ń bẹ tó ṣe pé tá a bá fẹ́ báyàn sọ́kè sọ̀rọ̀ orí afẹ́fẹ́ pé à ọ̀rọ̀ orí afẹ́fẹ́ kọ́, tó gbé ọ̀rọ̀ èèyàn sí èèyàn ni téèyàn ó pẹ́ ni tọ́rọ̀ kàn pé tó mo fẹ́ ẹ̀ẹ́dẹ̀ sọ báyìí lọ́rọ̀ ṣe rí, báyìí lọ́rọ̀ ṣe rí, báyìí lọ́rọ̀ ṣe rí. Mo sọ lánàá, tí kì í bá ṣe ti fídíò tí wọ́n ẹsẹ̀ release tí àáfàá wa tó ń fi kú yọ àdògán àtàáfàá tí wọ́n tó fi mọ́ Ìgbòho fún ara rẹ̀ tó ń yọ Ìgbòho lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀.
Gbogbo wa la bá sọ̀rọ̀ yìí pé Sunday Igboho kò dá bó ṣe ń fi kú yọ Buhari yìí. Ṣèbáwọn àáfàá tí wọ́n ké ṣẹ̀ríà fún wa, tá a rò pa á bá wọn níbi tó ṣe pé wọ́n tọ́ wa sọ́nà, nígbà tó dijọ́ tá a rò pa á bá wọn lójú ọ̀nà, á bá wọn gan tí wọ́n ti jù nù, àwọn gan ti wà ń sọ̀rọ̀ ń gbó. Nǹkan méjì lèyàn dẹ̀ gbọ́dọ̀ máa ṣọ́ra fún nígbà táyé bá ń gba tèèyàn, tí wọ́n ń pè èèyàn lọ́tún àáfàá wa, tí wọ́n ń pè èèyàn lọ́tún olówó wa, ọlọ́lá wa, onímọ̀ wa, ó gbọ́dọ̀ ṣọ́ra. Mo sọ nígbà ọ̀rọ̀ ti Ìlọrin táwọn ará Ìlọrin pé Dr. Sharafadeen Gbadebo ní ẹjọ́, gbogbo Yorùbá ní ń bẹ lẹ́yìn wọn. Mo ní àwọn àlàyé tí wọ́n ń ṣe fún wa, à ń gbọ́, ó sì ń ṣàǹfààní. Èyí tá a bá mọ̀ pé ó kù díẹ̀ káàtó àbọ̀ takun táwa mọ̀, á gbé jùúlẹ̀, á gbé jùúlẹ̀. Ẹ wo ọ̀rọ̀ ànábì ní bẹ nínú kòtò, ànábì kọ́ ní bẹ nínú kòtò. Nígbà wọn sọ lọ ibi tọ́rọ̀ bá ti wáyé, àwọn mímọ́ ó pera wọn jọ ni. Wọ́n ń ṣe láyà àwọn bàbá wa Sheikh Adam, tí wọ́n á pe gbogbo àwọn àfàlẹ̀ Yorùbá ó pera wọn. Ókè, ọ̀rọ̀ bẹ́ẹ̀ là ń fà ọ̀ya, ẹ̀yin bàbá wa, ẹ wá dá wa lẹ́kọ̀ọ́. Wọ́n máa ń ṣe ń bàdàn dáadáa. Èyí tá a rí fídíò rẹ̀, bàbá wa báàkì wo ń bẹ́ ń bẹ́, bàbá wo onímọ̀ ìsàlẹ̀ Ọ̀ṣun, bàbá wa Mùrítọ́dọ̀ Abdulsalam tẹ́ni máàdùlẹ̀ Arabi, wọ́n bẹ́ẹ̀ ń bẹ́, bàbá báàkì wo, bàbá Sheikh Adam, àwọn àfáà mi bẹ́ẹ̀ ń bẹ́ lọ rẹpẹtẹ tí wọ́n wá ṣe, wọ́n á máa ṣe bẹ́ẹ̀. Tí controversy bá wà lórí ọ̀rọ̀, òǹkàlùkù sì ti prepare rí rẹ̀ lọ́wọ́, kí wá sí káwá máa búra wa. Tèmi àti Sheikh Habib láì tí ń bá ń fèsì lórí ọ̀rọ̀ ọ̀tàn, ìtàn wo ọ̀rọ̀ Ìlọrin ìní tèmi ó sì lẹ́rìí. Ṣùgbọ́n gbòdì ọ̀rọ̀ ànábì ní bẹ́nu kòtò, ànábì kọ́, àwọn mẹ́rin wọn wá. Ọ̀rọ̀ pé aláǹtakùn wá ta okùn, wọ́n wá rí ẹyin àdàbà, wọ́n ṣe gbákẹsàwó kan. Bàbá ní ìtàn Felix Naola tó ti wà tẹ́lẹ̀ ìní wọ́n wá kìbọnú ìtàn Islam láti fi pìsẹ́ǹtì ọ̀rọ̀ yẹn pé bí ọ̀rọ̀ ọ̀hún yẹn ti rí nì. Ó dáa, ànábì àtàbúbákìrì ní bẹ́ńbẹ́, ànábì àtàbúbákìrì kọ́ ní bẹ́ńbẹ́, òpókèlò ló jẹ́ nínú Islam. Kí lẹ́yìn ó ní ṣe yún láfi wà lè jẹ́ náà, ìyún oníṣẹ́ rí yún láfi wà lè jẹ́ náà. Ẹgbẹ́ láwa máa wá máa fà, láwa máa wá ṣe, láwa ń lọ sí kinní, láwa ń dákọ ibi ọ̀mọ̀gbà tó kọ Sheikh Habib wọnú ètò àjì pé ibi tí Sheikh Habib ní ànábì àti Abubakar kọ́ ní bẹ́ńbẹ́ nìyí. Tó bá fẹ́ sọ̀rọ̀ ihò yìí o, ànábì àti Abubakar, ibi bí ẹ ṣe máa sọ fún wa nu, kì wá sí pé níta aláàbá wa délé, tá a bá wá pọ́nlé láwàá bọ́ ta láàlá lọ takò. Tẹ́mi bá sọ̀rọ̀, mo lẹ́rìí, ṣùgbọ́n èèyàn wàá sọ yí pé ẹ̀ ń bá wa jẹ́ ọ̀rọ̀ mímọ̀ wá ṣẹlẹ̀, bọ́rọ̀ ṣe máa ń rí nu. Ṣùgbọ́n lórí wípé èèyàn wá kú, èèyàn kú, wọ́n pa àyàn sínú ilé rẹ̀, wọ́n pa àdògán, wọ́n pa àáfàá, àáfàá yìí ò tiẹ̀ ríran, wọ́n kó èèyàn 13 nínú ilé Ìgbòho, wọ́n kó wọn lọ Àbújá, wọ́n bà gbogbo dúkìá rẹ̀ jẹ́. Yorùbá lẹni tí ò tí ì kú ọmọrú ikú tí ó pa òun. So àáfàá tí gbogbo ayé wá rí gẹ́gẹ́ bí àáfàá àgbà, tí wọ́n wá rí gẹ́gẹ́ bí onímọ̀, ẹ wá gbọ́n tó sọ. Ẹ jẹ́ n play ẹ̀ fún wa. Mi ò mọ̀ọ́mọ̀ play rẹ̀ lánàá, àmọ́ ń gbọ̀rọ̀ débẹ̀ torí tìyá wa ìyá cassette ní òjé ń lò ó. Ìmọ̀ọ́mọ̀ play rẹ̀ lánàá ni. Ẹ wá jẹ́ agbọ́n tó sọ.
Ìjà wa ká wọn mọ́lé, wọ́n túlẹ̀ àbí wọ́n túlẹ̀? Wọ́n wá ní màjàmásá. Ẹ gbọ́rọ̀. La ilaha illallah. Tó màjàmásá ọwọ́ afárá lélẹ̀. Ẹ wọ́n wá mú àdògán, wọ́n pa ọ́. Wọ́n tún mórógùn, wọ́n pa ọ́. Ó kú kókó ọkà, kókó ọkà wá túlẹ̀. La ilaha illallah. Wọ́n nígbà wọ́n ṣùtì àdògán ní 48 bullets. Kọ̀ọ̀rán, wọ́n wá fi ọmọdé fọ́ orí ẹ̀. Wọ́n fi ọmọdé fórí ẹ̀ lọ́ba kú. Tó ọ wá kú orógùn, àfa àti ń ṣàdúrà nù. Wọ́n ń ṣàdúrà. Ah, àwọn ara tá a máa sọ náà tó bá yá pé ẹ ti lejò, àlejò àlejò àfẹ́ kẹ̀kẹ́ bọ́bọ́ nú ẹ̀sìn. Ẹ àfa kan á ṣàdúrà fúnra àwọn eléyìí. Wọ́n tún mọ̀ náà, wọ́n kó bá fún un. Ńlá fi pé èyí tó pa wọn ló kọ rẹ̀ àdògán náà ni. Èyí tó ajá fa orógùn. Òkú ọkà ńkọ́.
Torí kí láì gbé lórí àdògán? Kókó ọkà. Kí lórógùn máa ń ṣe? Yóò roka. So wọ́n pa àdògán, wọ́n pa orógùn, kókó ọkà túlẹ̀. La ilaha illallah. Ẹnì kan láti ọjọ́ tó ti pẹ́ àwọn ọmọ kó gun òfò ẹ wọn ò mọ bẹ́ẹ̀, àwọn náà ti ń dá a mà. Á nísìn ẹni tó lóògùn kò ń sá, àwọn kan ní ọ̀fẹ́ ló lò rárá, ẹ̀ ń kulé lọ́gbà o, because oògùn yẹn kò rántí gbé lọ sá so.
Now, ibi tèmi ti lọ gbé eléyìí, orí péjì Láhàólà ni, ní mo rò pé July 7 oṣù yìí náà ni lọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní trend. Èmi tiẹ̀ fẹ́ ṣèwádìí kí n wo ìgbà tí Dr. Gbadebo tí wọ́n ṣe ètò lórí ẹ̀, lèmi fẹ́ ṣèwádìí lé lórí pé kí n ṣèwádìí. Orí péjì tó ti wá gbé, Islamic page ni, Láhàólà TV, ìlú Ìlọrin ló wà. Ẹ wá wo gan tó ń gan kọ, ó ní "Rest in peace, the strong man of Yorùbá nation, Àdògán." Mùsùlùmí lẹ́ni, Islamic page ni. Ẹ wo bóun gan ṣe gbé, ó ní "Rest in peace, the strong man of Yorùbá nation, Àdògán." Débi wípé ó gbà pa ìfikú yọ̀ọ̀yàn, adúpẹ́ òun kúkú akọni, ó kú lórí nǹkan ìfẹ̀mí ẹ̀ lélẹ̀ fúnlẹ̀ Yorùbá. Mọ̀jàmọ̀sá àáfàá tá a gbà pé mímọ̀ nú o, tí làákàyè sì ń bẹ́ fún tó sì jọmọ Yorùbá. Ogun Bádàrè, ogun Bádìrì, níjọ́ tó rọ́pá sáwọn mùsùlùmí ọ̀sá ìbíbẹ̀ wọ́n ti pa Saidina Hamsat. Ẹ wá fún wa lésì, ṣé mùsùlùmí ọ̀sá? Mọ̀jàmọ̀sá ń bẹ nínú ogun o, tọ́lá ànábì gan sọ pé ète lógun jíjà, mọ̀jàmọ̀sá máa bẹ nínú ogun. Ìyá máa padà lọ túnra mú téèyàn ó tún jàjà. Ogun míì sì ń bẹ, a máa gbàyàn lọ́gọ́rùn-ún ọdún 3 tó ṣe pé generation kẹta, generation kẹrin, generation karùn-ún ni ó tó ṣẹ́gun nínú ìtàn. So n tá à ń sọ ìnìyí pé àáfàá yìí tó fi kú yọ Àdògán, tó fi kú yọ àáfàá tí wọ́n pa, tó wá ń pe Sunday Igboho ní kòkò kòkó ọkà, apẹ ọkà lẹ́nu àáfàá ntọ́lọ́nsì sọ tánàbì sọ, ẹ má fúnra yín lórúkọ burúkú. Wáìlù lè ń kólè. Ẹ foríjì mi. Ọlọ́run ní kégbè ọmọ bá wọn kú. Àwọn wo nínú Àlùkùránì? Àwọn tí wọ́n máa ń bú ni lẹ́yìn, tẹ́sí tó máa ń bú ni lójú ẹni. Islam kọ́ká fúnra wa lórúkọ bú, àwọn ànágíjẹ bú Islam kọ́. Láfi wá ń béèrè pé níbo ni gbogbo àwọn àáfàá wa wà tí wọn ò ké ẹnu bo Dr. Gbadebo nígbà wọ́n sọ̀rọ̀ yìí, Sọ̀rọ̀fọ̀déǹ Gbadebo, tí wọ́n kẹnu bò wọ́n, tí wọ́n fi kú yọ ẹni tó kú. Mo sì sọ ànábì sallallahu alaihi wasallam, ànábì rí òkú tí wọ́n ń gbé lọ, ànábì ò dìde, kò béèrè pé ṣé ẹni rẹ ni ẹ̀bẹ́ ni ibú, ó ń tọ́jú ẹbí àbí ó tọ́jú ẹbí. Ànábì dìde, gba àwọn sàbẹ̀ bá dìde. Nígbà àwọn agbèrè ọ̀tọ́jú ànábì jókòó, àwọn sàbẹ̀, ẹni tí wọ́n ń gbé lọ àwọn Yahudi ni. Ànábì ni mọ̀mọ́. Ànábì bọ̀wọ̀ fún ẹ̀mí tí ń bẹ lára rẹ̀ ni. So ẹ dákun, ta lànábì fi kú yọ sínú ẹ̀sìn náà láti rí i. So ọ wá bọ́ sí àsìkò tí Dr. tí kìíní trend, July 7, kò wá ju ọjọ́ 5 lọ, July 13 ẹni Buhari tẹ̀ ń torí ẹ̀ fi Sunday Igboho pa wá kú. Ìgbòho náà wá jáde, ó wá sọ pé weekend man ni, pé scotta ṣé kò kú. Tí Dr. Sharafadeen Gbadebo ọba ṣerú tí wọ́n ṣe, táwa rí tó trend tí gbogbo èèyàn condemn, tó kódà ẹlòmíín ṣépè fún wọn, gbogbo àná la sọ pé Ìgbòho àkọ́dá, a gbà pé ọ̀tá rẹ ni, ọ̀tá Yorùbá ni Lọ́dọ̀ tiwa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wà tó wù. Ṣùgbọ́n ọba já fílẹ̀ kọ́ mọ́ bá lọ. Ẹ rí i pé mo fi parí ètò náà lánàá. Bàbá ká fílẹ̀ kọ́ mọ́ bá tiẹ̀ lọ́lọ́run ti gbẹ̀ ń jà. Ṣùgbọ́n mo sọ kí Sunday Igboho kọ́mọ̀ tó bá wọn kọ́mọ̀ jọmọ ọdún 10 lọ, kí Buhari ó tún lo 1000 years láyé, ọ̀tájọ ni wọ́n. Ẹnìkan ní sì máa rẹ́yìn ara wọn. Akí Sunday Igboho kú oríire pọ́ rẹ́yìn ọ̀tá rẹ̀. Àwọn DSS punch paper ní ìtẹ́ ń rìlíìsì ní láwọn DSS punch paper ní táwọn DSS rìlíìsì ńgbà yẹn ní ipe àwọn pa èèyàn méjì nílé Sunday Igboho, àwọn sì kó èèyàn 13. Àwọn pa èèyàn méjì ní Sunday Igboho, wọ́n gbẹ́ nìkan lẹ̀, wọ́n kó èèyàn 12 lọ Àbújá. Dòní wọn mọ̀ kókó àdògán lẹ̀ àtàfà ẹ̀ sórílẹ̀-èdè náà láwa yìí. Àwọn tí wọ́n pa àfà yìí, ǹjẹ́ wọ́n ní ẹ̀sùn criminal case sáàfà yìí ní? Àfà yìí ò tún ríran o, ẹ̀pa afọ́jú. Ṣé àdògán ní criminal case ní kóòtù tíjọba declare náà pé kí wọ́n wá ẹni tí ò ríran ṣe ká nǹkan olóró mọ́ lọ́wọ́? Ibi tó ti jáde, ẹni tí ò ríran tí ń ṣe rabaraba, wọ́n yìnbọn mọ́ wọn pa. So Dr. Sharafadeen wá jáde, wá ń fi ṣe tí Islam gbé wá òun nu. So ìlọ́wọ́ adélẹ̀ yìí, àwọn Fúlàní tó ti jí àwọn Àmọ̀tẹ́kùn gbé nígbòho. Ọyẹ́ ẹ̀yìn àáfàá wa o, tẹ ní Ìgbòho òjò dáa, ẹ̀yin àáfàá ọyẹ́ wa lọ jó o. Tẹ ní àwọn tí wọ́n láwọn lóògùn, ẹ̀yin tẹ́ sì ní àlùkùránì, tẹ́ ẹ lọ́lọ́run, tẹ́ ẹ ládìsí, ojúṣe ká nífẹ̀ẹ́ ìlú ẹni ń bẹnu ìmọ̀ọ́nì. Ọyẹ́ ìdìde wa lọ dáàbò bo ilẹ̀ Yorùbá. Inú gbòògbò ó yá, ẹ wá lọ kó àwọn Fúlàní jáde. Wọn ò ní jáde. Ẹ̀dáradẹ́nu yẹn kàn máa mú yín béyébéyébé lórí social media lásán, kí máa sẹnu bélébélébélé. Ẹ̀yin tẹ́ ẹ wáyé tẹ́ ẹ gbàgbé ọ̀run, ẹ̀yin tẹ́ ẹ wáyé tẹ́ ẹ gbàgbé ọ̀run. Nílùú Buhari fúnra rẹ̀, ṣèbí àwọn ọmọdé kọ wọ́n fọ́n ta tí wọ́n ń kọrin pé Buhari kú. Ṣé wọ́n kọrin rékì? Ṣé wọ́n kọrin rékì? Níjọ́ Awólọ́wọ̀ kú, Awólọ́wọ̀ èé ṣe mùsùlùmí, gbogbo Nàìjíríà mì, gbogbo Áfíríkà mì, gbogbo ilẹ̀ Yorùbá mì. Níjọ́ Múrítàlá kú, gbogbo Nàìjíríà mì. Buhari, ṣebí àáfàá wa Jackman nílọrin, wọ́n ṣe wáàsí pé Buhari ló kù, pé ká ṣayé eré ní Nàìjíríà ò sì mọ nǹkan kan ṣẹlẹ̀. Níjọ́ Múrítàlá kú, gbogbo alamọ bílù ṣe rí. Níjọ́ Abíọ́lá kú, gbogbo alamọ bílù ṣe rí. Níjọ́ Awólọ́wọ̀ kú, gbogbo alamọ bílù ṣe rí. Ìbí wọ́n ń jó nílùú rẹ̀, nílùú rẹ̀ wọ́n ń jó. So sáwà àwa bẹ́ẹ̀ tàbí ṣáájó ń bí, sábẹ́ tàbí àjò ń bí táwọn ọmọ èké ń kọrin kí. Àmọ̀tẹ́kùn ń làwọn Fúlàní ti jí gbé báyìí. Ẹ bá wa pé àwọn àáfàá wa o, àfẹ́ríṣẹ́ yín o, torí ẹ̀sọ́ ń bẹ̀ pé ọmọ ilé ilé kẹ́kẹ́kẹ́ àmọ̀ pé ẹ lé ẹ wá fi líle yín lọ kojú àwọn ọ̀tá tó fẹ́ gbalẹ̀ Yorùbá. Àbí Ọlọ́run sọ ní Àlùkùránì pé mo búra pẹ̀lú ìlú àtiwọ́tọ́ ọjọ́ mọ́ ìlú ìfọ̀kànbalẹ̀. Èèyàn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ìlú rẹ̀ ni. Bọ́jẹ́ pé àwọn kan náà kì í ṣe àdìp tó sọ yìí pé ká nífẹ̀ẹ́ ìlú ẹni ń bẹ lára ìmánì. Sóòpinlẹ̀ ní nífẹ̀ẹ́ ìlú rẹ̀, ìlú tẹ́ ti bí ọ, sóòpinlẹ̀ sọ ọ kórìíra ìlú tẹ́ ti bí ọ. Àbí bá a ṣe bẹ́ẹ̀ kó o ké ojú bẹ́ẹ̀ lọ, kó o ké míì títí. Bóyá nínú mílíọ̀nù kẹ́nìkan ní Saudi lè fún citizen wọn, ibo ló tiẹ̀ ti rí gbà? Ó rí ẹni tí ó gba citizen ọmọ Saudi, ọmọ onílùú, ikùnmú rẹ̀ ó bọ̀ sí tòsí. Bẹ́ẹ̀ bá ti parí ájì tàbí àìkọ́ ni wọ́n lè yan ọyẹ́ wá lélẹ̀.
Kí lẹ̀ ń dúró ṣe? Ẹ kọ́ rí ibi tẹ́ ẹ ti wá. Wọn ò fìlú wọn ṣeré. Ilẹ̀ Yorùbá ni kò gbàrà nù. À ń sọ pé káwọn Fúlàní ó kú ònú igbó wa. Ọmọ Yorùbá wo ni lọ ń dáràn nínú igbó ilẹ̀ Fúlàní? Ó kú ònú igbó wa. So torí náà, fi lórí ti kásẹ̀tì tí ìyá kásẹ̀tì ṣe, ibi ọ̀rọ̀ ti wá nù. Mo rò pé ìyá kásẹ̀tì ò gbọ́ ọ̀rọ̀ Dr. Gbadebo ńgbà náà tí wọ́n fi ikú yọ Sunday Igboho lórí àdògá àtàwọn tí wọ́n pa. Ìran wo ò rí báwọn. Nígbà tí Awólọ́wọ̀ kú, bàbá wa Sheikh Adam làáfàá àgbà tí gbogbo ilẹ̀ Yorùbá gbà fún, àlẹ́ Àfíríkì, gbogbo àwọn àfẹ́ ẹgbẹ́ ló gbà fún. Bàbá ṣe wáàsí pé yóò wá yà yín lẹ́nu. Tẹ̀síìrì Ramadan wọ́n ń ṣe lọ́wọ́ o. Bàbá ní yóò wá yà yín lẹ́nu, à ń ṣe tẹ̀síìrì Ramadan lọ́wọ́, àwa à ń sọ̀rọ̀ nípa Awólọ́wọ̀ tí èsè mùsùlùmí. Bàbá ní èèyàn ńlá ni, kódà ọ̀tá rẹ̀ gan mọ̀ pé èèyàn ni. Bó lẹ́yìn ọ̀tá Ìgbòho ṣe wá mọ̀ pé èèyàn ńlá nípa kíkanjú ní Ìgbòho ṣá. Wọ́n sì sọ gbogbo ohun tó ṣe, gbogbo ohun tó ṣe. Ilé táwọn alálàájì kọ́ tíjọba àpapọ̀ gbà kan rí, Awólọ́wọ̀ tí èsè mùsùlùmí ilé kọ́kọ́ ṣe ètò ọ̀rùn fálálàájì. Awólọ́wọ̀ tí èsè mùsùlùmí ṣèbí yọ̀bọ̀yọ̀bọ̀ gbọ́ àwọn tí ìbá ṣe gbẹnu ọjọ́ mẹ́ta tó ń sàn ẹ mọ́ bá a ṣe ń ṣètò ájì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo àwa tá à ń yàn bẹ́ẹ̀, bọ́ọ̀dù tẹ́ ń yàn bẹ́ẹ̀ tó jẹ́ mùsùlùmí, ìranù kọ́ là ń ṣe, ìranù kọ́ là ń ṣe. So dára táwólọ́wọ̀ ṣe nu. So bàbá ò sọ̀rọ̀ Awólọ́wọ̀ láì dáa, wọ́n sọ̀rọ̀ ẹ̀ dáadáa. So bí ẹ̀sìn ò bá pawápọ̀, ìlú yìí pawápọ̀, ìjọmọ Yorùbá pawọ́pọ̀, ẹ̀jẹ̀ DNA Yorùbá pawápọ̀. Ẹ tó gbọ́rọ̀ lẹ́ẹ̀kan sí Dr. Sharafudin, ọ̀rọ̀ tí wọ́n sọ òun ní ẹ̀jẹ̀ á tó play fún wa, torí àwa tá ẹ̀sẹ̀ ń darapọ̀ tá a bá tí ì gbọ́ níbi tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ní tó fa ọ̀rọ̀ ní.
Ẹjà wa ká wọn mọ́lé, wọ́n túlẹ̀ àbí wọ́n túlẹ̀? Wọ́n wá ní màjàmásá ẹgbọ́rọ̀. La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni mọ̀jàmọ̀sá ń bẹ nínú ìjà. Yorùbá ní mọ̀jàmọ̀sá la fi mọ ìyá akíkanjú lójú ogun. Nígbà alẹ́ rọ́ fún àwọn mùsùlùmí, ogun ẹ̀kejì, ogun Badri, wọ́n rọ́, wọ́n sá, ibẹ̀ wọ́n ti pa Amsat. Mọ̀jàmọ̀sá wọn lò tí tánàbí àti gbogbo mùsùlùmí bá dúró ńjọ́ náà lọ, wọ́n pa wọ́n. Ìbọ́lá ń sọ àyà kalẹ̀ yìí pé bóyá ànábì kú ni àbí wọ́n bá pa ni. Ọlọ́run jẹ́ oyé wọn pé èèyàn lànábì wọ́n lè pa. Àwọn kèfèrí ni o, àwọn olórìṣà ni o, àwọn alátakò ni o, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa pa àwọn ànábì Ọlọ́run bẹ́nu àwọn bàálí Ísírẹ́lì bẹ́ẹ̀ pé ẹ mọ́rò pa ànábì kọjá ẹni tí wọ́n lè pa. Ọlọ́run ló clear. So ànábì láti gbẹ̀mí ẹ̀ sá kí wọ́n má bàa pa ní Mẹ̀dínà, ẹ̀ ní Mẹ́kà náà ló fi sá lọ Mẹ̀dínà sànábì ọ̀sá. Dr. Sarafadeen, ah ah, kí sí pé bàbá ti wá fẹ́ ṣe tó ní bá fẹ́ ṣe àtakò, mo tún fi gbogbo ọba tó dáyé dọ̀rùn búra wà lẹ́yìn bá fẹ́ takò òwe Yorùbá kan yóò jì tó láwọn àáfàá àtọmọ kéwú tí ẹ máa díìsì tí ẹ máa lùkùránì, wọ́n máa yá lùkùránì tí ó ṣe déédéé pẹ̀lú òwe tó ń takò wá. Àbẹ́tẹ̀ wàá rò pé kí ni àáfàá làwọn tó bí wà, ọmọ àáfàá ẹ̀jẹ̀ àwọn ẹni Ọlọ́run ni wá. Sọ́sọ́rọ̀ kí lẹ fẹ́ sọ nínú àlùkùránì àbínú àdìsí tí ó bá wa lójijì, ìta àbágbọ́rí láàmì rí sí yín pé ẹ ṣe. Àwa jókòó, àwọn bàbá wa ò ní nǹkan kan míì tí wọ́n ń rán jù sí Ọlọ́run lọ. A gbọ́ wáàsí láti kékeré. Èmi ọ̀mọ̀ gbá mo ti ń gbọ́ wáàsí, mo gbójú bá àwọn bàbá wa ló ń wáàsí ni tí mo sì tí mo ń wá àwọn bàbá àgbà ẹ̀ sì fi lọ mo gbọ́. Lẹ́yìn bá sì dókè agbó mẹ́ta là, àwọn bàbá wa àgbà tó jẹ́ àǹfà gbà mẹ́rẹ̀ẹ̀rin tí mo bá, bàbá wa Ṣákíbù ni, bàbá wa Yúṣà wáyé tì ni, bàbá wa ẹ foríjì mi, bàbá wa Imam Sẹkírẹ́àtì ni, bàbá wa Aminu Láyé ló kọ àfáà ni. Èmi súnmọ́ wọn dáadáa.
Mo súnmọ́ wọn dáadáa pé àwọn eléyìí sì ní ìmọ̀ ni wọ́n, ìráyé sásì ń bẹ fún wọn. Kí wàá lè fẹ́ sọ ẹ mọ̀jàmọ̀sá, kò síbi tí mọ̀jàmọ̀sá ò sì ń bẹ nínú Ìsìláàmù náà. Ọ̀dà Amẹ́ríkà ń yọ gbogbo mùsùlùmí ayé lẹ́nu. Ẹ̀yin àáfàá, ọyẹ ẹ kóra yín jọ, ẹ lọ bá Amẹ́ríkà jà, ẹ lọ bá wọn jà, torí kò sí mọ̀jàmọ̀sá. Amẹ́ríkà yìí ṣe mùsùlùmí, wọ́n dẹ̀ ń dalẹ̀ Ìsìláàmù láàmú, àlẹ́ lọ bá wọn jà kẹsẹ̀ bá wa lẹ́yìn Amẹ́ríkà.
Tó mẹjàmẹsà ọwọ́ afárá lélẹ̀ ẹ, wọ́n wá mú àdògán, wọ́n pa o, wọ́n tún mórógùn, wọ́n pa o, ó kú kòkó ọkà, kòkó ọkà wá túlẹ̀.
Nígbà ó lé àwọn sàábé, wọn dáàbò bo ànábì. Àwọn ọmọ ogun máa ń dáàbò bo lórí ogun, nítorí tó lórí ogun bá ti kú, ogun ti fọ́. Nílẹ̀ Ìbàdàn, yàtọ̀ sáwọn ọmọ ogun rẹpẹtẹ, àwọn bàbá wo tó wá ní bàbá ní mọ́sà. Àwọn bàbá ní mọ́sà yìí, ìmíì wọ́n lè ní 400, àwọn ò ní jagun o. Ní táwọn ó ṣe ni pé olórí ogun wọ́n fẹ́ dáàbò bò.
La ilaha illallah. Wọ́n nígbà wọ́n ṣùtì àdògán ní 48 bullets. Ọ̀ràn wọ́n fi ọmọdún fọ́ orí ẹ̀. Wọ́n fi ọmọdún fórí ẹ̀ lọ́ba kú.
Ọba, àwọn ọba yín Saudi, wọ́n ń lo bulletproof car. Dáwọn èèyàn wa náà bá ní ayẹta, àdúpẹ́ sáyẹ́ǹsì tiwa náà nu, ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì náà wọ́n bá débẹ̀ tí wọ́n fi mọ̀ pé tá a bá mélè mélè, àwọn ayẹta tó jẹ́ agbòòjọ́ ń bẹ tó gbé ọjọ́ kan ní ó fi ṣiṣẹ́. Táwọn àgbàlagbà bá ń jáde, tí wọ́n bá ń lọ síbi tó le, wọ́n ó lò ìmí ìbẹ̀ tí ó wà bẹ́ẹ̀. Àwọn ọba Saudi máa ń lo bulletproof car. Gbogbo àwọn àáfàá yín ní ìsìn bá bulletproof car, mọ́tò ńláńlá. Àbáwọn àáfàá yín ní ìsìn, security ni wọ́n ń kó rọra kí. Ẹ mọ̀ rí mọ̀pó, ẹ mọ̀ rí ọlọ́pàá, ẹ mọ̀ rí gbogbo ẹ̀.
Tó ọwọ́ kú orógùn, àfa àti ń ṣàdúrà nù.
Ṣẹ́gbọ́n.
Àwọn ara tá a máa sọ náà tó bá yá ìgbé ẹ ti lejò, àlejò àlejò àfẹ́ kẹ̀kẹ́ bọ́bọ́ nú ẹ̀sìn. Ẹ àfa kan wá ṣàdúrà fúnra àwọn eléyìí, wọ́n tún mọ̀ náà, wọ́n kó bá fún un. Ńlá fi pé èyí tó.
So àáfàá yẹn ń ṣiṣẹ́ ń bẹ̀ ni ilé Ìgbòho tóbi. Bọ́ bá sì jẹ́ pé àáfàá ẹni tí lọ́n ṣàdúrà fún, kò sí ní tó kàn yín, ẹ fílẹ̀ pẹ̀lú Ọlọ́run, ẹ fílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, Àràbàlú Òṣogbo, Christian bẹnu ọmọ wọn, Muslim ń bẹnu ọmọ wọn. Kí ló dé? Kí ló dé? Ẹ má jẹ́ àgbà wèrè mẹ́sìn.
Àwọn ló kọ rẹ̀ àdògán náà ni. Èyí tó ajá fún àwọn orógùn.
Ṣe gbọ́?
Òkú ọkà ńkọ́? Torí kí láì gbé lórí àdògán? Òkú ọkà. Kí lórógùn máa ń ṣe?
Sunday Igboho ní kòkó ọkà.
Tó wọ́n pa àdògán, wọ́n pa orógùn, kòkó ọkà túlẹ̀.
Ṣe gbọ́ nǹkan?
La ilaha illallah. Ẹnì kan láti ọjọ́ tó ti pé àwọn ọmọ akógun òfò ẹ wọn ò mọ abẹ́ àwọn náà ti ń dá a mà. Á nísìn ẹni tó lóògùn kò ń sá, àwọn kan ní ọ̀fẹ́ ló lò rárá, ẹ̀ńkulé lọ́gbà o. Because Kò rántí gbé lọ sá.
Ọ̀sán àmórí bọ́. Ṣe gbọ́ nǹkan? Sunday Igboho ló fi kú yọ̀ ọ́n, tó sì fọ̀run yọ̀ ọ̀yàn. Èyí tí tó wá ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní July 7, ọjọ́ keje oṣù keje oṣù ilé ìjáde 2025 tá a wáyé. July 13 ní Buhari wá kú. Bí kinní ṣe jáde, ọba gbogbo wa ló jẹ́. Ẹni tọ́rọ̀ wá ṣẹlẹ̀ sí Ìgbòho, ipò wúwo ọkàn wo lẹ rò pé yóò bá? Kò lè rí àdùgbọ́n mọ́ láyé. Àáfàá tí wọ́n pa ẹ̀, gbogbo dúkìá rẹ̀ tí wọ́n bàjẹ́ lórí ọ̀rọ̀ yìí, ìyá rẹ̀ náà tó jáde láyé sí kọjọ ìfagídíwálé wá sin ìyá rẹ̀ tó fi padà. So kéèyàn wá láwa ń yọ irú ẹni bẹ́ẹ̀. Ètò ààbò tí Ìgbòho ṣiṣẹ́ fún, ṣé lórí ẹbí rẹ̀ nìkan ni? Ṣé lórí ẹbí ẹ̀ nìkan ni? Àníṣe bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ṣiṣẹ́ àgbẹ̀, tágbẹ̀ ó jèrè lónìí, Ìgàngán ni lọ́kàn ti balẹ̀ jù. Àwọn bòmíì bẹ́ẹ̀ lẹ́nu lẹ́ Yorùbá tọ́kàn wọn balẹ̀ báwọn náà, táwọn náà gbàgbàkúgbà, ṣùgbọ́n tí gàngán hàn. So àwọn àfikún yọ ọ̀yàn. So eléyìí lọ́wọ́ à ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ìgbà tí Ìgbòho wa ń banú jẹ́ lórí ọ̀rọ̀ tí Dr. Gbadé Sarafadeen Gbadébọ̀ sọ, tí Ìgbòho ń banú jẹ́ lé lórí lọ́wọ́, ìlọgbọ́ pé Buhari kú, tó náà fi wá jáde, tó náà wá fi retaliate.
Lè mo fẹ́ sọ lánàá pé tó èyí tẹ́ wàá condemn Ìgbòho apẹ́ngbà tí Dr. Sarafadeen sọ ọ̀rọ̀, gbogbo yín wá jáde pé àwọn èèyàn sọ bẹ́ẹ̀, èyí fi ikú yọ̀ọ̀yàn àbà. So àáfàá tí ń bẹ́ńbẹ́ ń àníyàn wo ni ló fi lọ ṣiṣẹ́ ń bẹ̀? So èèyàn lè máa ṣe wáàsí bí Dr. Sarafadeen Gbadebo, tá a bá túkọ̀rọ̀ rẹ wò, tó bá dáa ju gbangba rẹ lọ ló tó bọ́. Ṣé wọ́n gẹ́ ti mọ tí wọ́n gbẹ̀yìn rẹ? À ń ṣe ni àwọn bàbá wa tán tún jáwọn ẹni Ọlọ́run, ọmọ gbọ́ Ọlọ́run gbà ní ìbàdà fún wa. Ṣé wọ́n ti rí, wọ́n ti dọ́run náà, wọ́n mọ táwọn ọba, ṣé wọ́n ti mọ táwọn ọba? Ìwọ jẹ́ bí ànábì. Ẹ lọ́wọ́ gbó rábà náà ti ń bẹnu àlùkùránì nígbà àwọn kan ní àdúrà ò lè bókù mú ní ẹ̀hẹ́n. Lọ́lọ́run ní pé níbẹ̀nu rọ́bà náà pé Ọlọ́run foríjìn wá o àtàwọn ọmọ ìyá wa tí wọ́n ti gba wájú wa pẹ̀lú ìmánì. Ẹ̀sìn ládùúgbà ò lè bókù, lọ́lọ́run tún mẹ́sẹ̀ rẹ̀ ní àlùkùránì. Jájọ́ wọ́n ti gbá àwọn Àmọ̀tẹ́kùn báyìí, mẹ́ta ni làwọn Fúlàní gbé nígbò. Ẹ̀dẹ̀ wo Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ ń pariwo lọ́dún tó lọ, àwọn Fúlàní ti dé o, wọ́n ti dé o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń nà ká lébù sí Kakanfò, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń nà ká lébù sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò rí bẹ́ẹ̀. Ìjọba ò fún Ààrẹ Ọ̀nà Kakanfò láṣẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò kan lè kó àwọn èèyàn jáde ní ìṣèwé ẹja lọ bẹ̀. Tíjọba ò bá fún láṣẹ, tó bá lọ, ṣòkòtò sòdì rẹ̀ èsè ni wọ́n tó lóun náà ń dà lúrú yìí. Nígbà ó ṣẹlẹ̀ sí Ìgbòho, kí la ṣe? Tíjọba bá fún láṣẹ, tí ó bá wá ṣiṣẹ́, ìgbà ńlá tó lẹ́nu ọ̀rọ̀ sáàrẹ Ọ̀nà Kakanfò. Bọ́rọ̀ ṣe rí nù. Ẹ̀bẹ̀ tá a mọ̀ ẹ̀bẹ̀ lọ́ọ̀ ni wípé kí wọ́n lè fún wa ní state police. Ẹ̀bẹ̀ tá a mọ̀ ẹ̀bẹ̀ lọ́ọ̀ ni pé kọ́lọ́ ń já wọn torí wọn pé tí wọ́n gbọ́ tiwa, kí wọ́n ṣáájú wa nílẹ̀ Yorùbá, tí wọ́n bá wa lé àwọn Fúlàní lọ. Fúlàní kó bọn AK-47 lọ́wọ́, wọ́n bẹ́ẹ̀ nu gbó wa. Fúlàní jíyàn gbénu gbó wa. Ah, ọlọ́mọ ní jáwọn bàbá owó jìyà lásán. Ṣé gbogbo wàhálà táwọn bàbá yìí ṣe lógun Jálumi, ogun Òṣogbo, ọwọ́ ajá sásán. So agbára bàbá yìí rí àwọn nǹkan kí nǹkan tá a gbẹ̀yìn wọn. Àwọn bàbá ìbá ti ní ẹwọ́ ẹ jẹ́ Fúlàní ó kó gbogbo ibi tí wọ́n kulẹ̀ kó wọ́n máa kó gbogbo ẹ̀ lọ. So n táwa ń sọ̀rọ̀ lé lórí nu, tá a sọ̀rọ̀ lé lórí nu. Àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n gbé ní ìsìn, wọ́n níyàwó, wọ́n lọ́mọ, wọ́n lẹ́bí wọn lára. Níta gbọ́ ni pé 100 million ni wọ́n ń béèrè. Tí wọn ò bá rí fún wọn, tí èsì pé wọ́n sì kó àwọn ẹ̀ṣọ́ gidi lọ, Fúlàní ó waste wọn. Fúlàní ò lójú àánú. Èmi mọ Fúlàní, wọn ò lójú àánú. Ṣe dá sì ṣe sáwọn tí wọ́n pe odidi ọba tí kankan sámọ́ ò torí ẹ̀ ya ilé ò torí ẹ̀ dálu. Odidi ọba mẹ́ta, wọ́n pa méjì lẹ́kìtì lọ́jọ́ kan náà, wọ́n pa kan ní Kwara láàrin ọ̀sẹ̀ kan síra wọn. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ẹ máa ń tanra yín. Ṣé Fúlàní fẹ́ mọ̀ pa àfáà ni ọ́? Ṣèbódìdí pásítọ̀ ní pásítọ̀ ni wọ́n gún lọ́bẹ̀ pa ní l'Ógbómọ̀ṣọ́. Kí ló torí ẹ̀ ṣẹlẹ̀? Kí ló torí ẹ̀ ṣẹlẹ̀? Àbẹ́ èrò pé fáwọn Fúlàní wèrè, àbẹ́ èrò pọ́mọ ìyá yín nínú ẹ̀sìn ni wọ́n wé láwà níjẹ́ wọn ó mú ọ orí rẹ̀ nú agbádá dídìrín. Àní kájọ pawọ́pọ̀, kájọ ṣé kílẹ̀ Yorùbá ọba lè dáa, kájọ pawọ́pọ̀. Ìgbò ń dà wá láàmú láàrin ìlú, Fúlàní ń dà wá láàmú nínú igbó. Ìgbò ìjà gbádùn láàrin ìlú, àní asá lọ inú igbó ká lọ mọ́ dá gbogbo sẹ́tọ́ yẹ ká ṣe. Ìgbò ni èyìnbó onírin tẹjúmọ́ lọ, èyìnbó onírin là ń gbọ́. Àwọn Ìgbò lẹ́ẹ̀bà ń bẹ̀ pàtì Ìbàdàn tí wọn ò ti gbà fún wọn. Ẹ lọ wo gbó Ládìípọ̀, Ìgbò ti gbà bẹ̀tà, Ìbàdàn ò gbà fún wọn ni. Ẹ lọ wo gbogbo àwọn tó ń ta ní gbogbo business tiles ní gbogbo àwọn Ìgbò lẹ́ẹ̀bà ń bẹ̀ lónìí. Níbo ni Yorùbá wà? Ẹ̀yin sì ń jí owó, ẹ̀ sì ń kó pamọ́. Tinubu kó yín bẹ̀ ní ìsẹ̀. Ẹ̀yin wèrè nàkí, ẹ̀yin wèrè nàkí. Ẹ èèyàn mélòó lẹ ti dá lókòwò tẹ́ ẹ ti ṣe fún? Ìbá rí kan tó lóun fẹ́ ṣe gómìnà, ọkọ lé sọ́dọ̀ wa láti ẹjọ́ yìí, ilé ìtìlé lọ́dún 8 ńgbọ̀jọ́ kan fẹ́ ṣe láwọn kan tí ò ti bá kò sí kò empower àwọn èèyàn.
Yóò sì ṣe governor. Àwítà ìwí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ bí ni wọn ò ní transformer rice, kí Minister of Power ọmọ rice, wọ́n sì ṣe governor. Ẹ̀dá akọ látìgbà tí Tinubu, gbogbo ilẹ̀ Yorùbá ní Tinubu ti mú àwọn èèyàn èèyàn, àwọn mọ̀yàn mọ̀yàn èèyàn tó fi wọ́n sípò. Ẹ̀dá akọ ńgbẹ̀ tí débẹ̀, kí lẹ mú wá fúnlẹ̀ Yorùbá? Gbà ìgbà tí wàá débẹ̀ o, nǹkan tá a mú wá fúnlẹ̀ Yorùbá ní o, ìlọsíwájú tá a mú bálẹ̀ Yorùbá ní ẹ̀já mọ̀. Gbà nígbà tí débẹ̀ o, tí Tinubu ti yàn wá, àwọn èèyàn báyìí láti ràn lọ́wọ́, àwọn èèyàn báyìí láti sọ di èèyàn, ẹ̀dá akọ wọn fún wa ká mọ̀. Àfẹ́ ẹ̀ńtẹ́ bá rẹ̀ ẹ̀rọ ata fún gbogbo ọmọdé ọlọ́kadà. So nǹkan báyìí la ṣe o fún lọ síwájú ilẹ̀ Yorùbá, iléeṣẹ́ báyìí la dálẹ̀. Kí ló dé? Ìgbò ti gba gbogbo iṣẹ́ wa tán. Gbogbo àwọn iṣẹ́ tí Ìgbò gba, gbogbo ẹ̀yin tí Tinubu kó mọ́ra tẹ́ ẹ rówó, ẹ dá wọn lókòwò. Ókè, ṣé táìsì làwọn Ìgbò ń tà? Ọ̀ya, ẹ̀já fọ́jà mọ́ wọn lọ́wọ́, ẹ kó wá káwọn èèyàn wọ́ máa tà. Ẹ lọ wo gbogbo Èkó, gbogbo àwọn ibi táwọn bàbá wa, àwọn ìgbómìnà tí wọ́n ti ń ta, àwọn Ìgbò lẹ́ẹ̀bà ń bẹ̀rẹ̀ pẹtẹ lónìí. Nígbà wọn bá ti kọ́lé míì tán, wọn ò ní gbé fún Yorùbá torí owó wọn fáwọn Ìgbò, owó tí bẹ́ẹ̀ ní mú lọ sàárè. Àwọn Ìgbò ń lówó lọ́wọ́, wọ́n lè sanwó ọdún 3, wọ́n fi gba gbogbo sẹ́mọ yín lọ́wọ́ tán. Èyí tó wá kù tó wá jẹ́ sí àgbẹ̀, àwọn Fúlàní tá bá ti dáko tán, wọ́n fẹ́ràn jẹ́, kò sì sí kankan tí ó ṣẹlẹ̀. Nígbà wọn bá wá lọ police station, wọ́n wà máa ní ẹ jẹ́ wọ́n fún ẹ ní 50,000, 100,000. Ah ah, ọmọ ṣe o, lẹ́gẹ̀ẹ́ bíi 5 million, 10 million, ẹlòmíì fi 50 million ṣe farm, àwọn Fúlàní dẹ̀ bá gbogbo ẹ̀ jẹ́. Ìjọba dà tí ń dáàbò bò wá? Ìjọba dà tí ń dáàbò bò wá? Ìjọ tí Yorùbá kan bá wá yìnbọn pa màálù kan, wàhálà dé. Àwọn ọlọ́pàá tọ́jú ọmọ wa, wọ́n wàá máa kaṣẹ́ sun oríṣiríṣi sẹ́sàn tí ó sọ fún yàn tó wọnú oko olóko tó fi màálù wọbẹ̀, wọ́n wàá máa sọ. Ìkọ́sẹ̀lẹ̀ ó sojú mi tí wọ́n kó case yẹn wá. Mo dúpẹ́ lọ́wọ́ DPO ọ̀dọ̀ wa nídòó, bàbá yẹn dẹ́ rí pé ńgbà tá a lọ síbi táwọn Fúlàní ti ṣèyàn léṣe, bàbá baálẹ̀ tá a lọ bá wọ́n ròyìn bí DPO ṣe ṣe pé àwọn àti wọn làwọn jọ fọ́nú igbó káàkiri torútorú. Fúlàní wa ni èmi ò tẹ̀ tó mọ̀ pé wọ́n tó ti mólè mọ́. Wọ́n wá lọ jí ata aláta, ó dìnnú àpò ńlá méjì, àwọn Àmọ̀tẹ́kùn bá mú un. Bóyá oró rẹ̀ wọ́n ti oró ti Ìdó ni wọ́n lọ yọ lára àwọn Àmọ̀tẹ́kùn ti gbòó. Wọ́n wá wá àwọn méjì làwọn tí wọ́n mú, wọ́n lọ mú kan nu ilé. Nígbà wọ́n dẹ̀ síwádìí, DPO rí pé kejì yẹn kò mọ̀ pé ẹ̀fẹ́ lé ilẹ̀ eléyìí olè, ẹ lọ tì mọ́lé, torí DPO Ìdó yìí máa ń tẹ̀lé rule and regulation. Ìyẹn sojú èmi. Ìlà ń rí tí ń ṣẹlẹ̀ báyìí, wọ́n ti gbé Àmọ̀tẹ́kùn mẹ́ta nílùú Ìgbòho nípínlẹ̀ Ọ̀yọ́. Níta sì gbọ́ ni pé wọ́n ń béèrè ₦100 million àwọn Fúlàní nílẹ̀ bàbá wa. Owó èyí tí wọ́n bá gbà tán, iná wọn tó fẹ́ ra ammunition láti fi lè máa kó wa pé àṣìbílẹ̀ Yorùbá ni. À tó o bá fẹ́ jẹun dáadáa, ìwọ máa bọ̀ ní ilẹ̀ Yorùbá, ìwọ ó jẹun bẹ́ẹ̀. Orí tí wọ́n kò pé tí àwa bá ti gbé àwọn táwa gbowó, àwa sì tó wà níbẹ̀. Ṣe lè dẹ̀ wò lé Haúsá? Nígbà wọn bá pa tàwọn inú igbó tẹ Yorùbá, tí wọ́n bá tún rí láàrin ìgboro, wọn ò tó pa. So bẹ́ẹ̀ làwa dìdìrìn tó, bẹ́ẹ̀ la dìdìrìn tó. Ṣùgbọ́n wèrè sún wèrè sún yóò lẹ́yìn o. Ìjọba bá sì lẹ́yìn tí n bá ń bẹ láyé, máa sọ pé mo wí tèmi. So bó ṣe rí nù, kì í ṣe wípé àbá Ìgbòho sọ̀rọ̀ gẹ́gẹ́ bí akọni, à ń ṣe kóríyá fún, à ń pè sákèésí, ṣùgbọ́n èèyàn fi kú yọ Ìgbòho ní ọgbẹ́ ọkàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kó lọ Lady K, gbogbo àwọn tí wọ́n kó lọ ńgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ bọ́m̀bì ọ̀rọ̀ yìí. Àwọn kan bọ́m̀bẹ̀ rabarabẹ́ báwọn míì sójú àpamọ́ ìjojú ara, sójú àpamọ́ ìjojú ara. Àbí ọ̀rọ̀ tí gbogbo gómìnà dìde sí, ṣèbí Buhari, Pásítọ̀ Túndé Bákàrè, Mo gbọ́ tẹ́ gbé sínú Punch yìí pé Buhari ò mọ̀ pé wọ́n kọlu ilé Ìgbòho. No, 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 no. Mo respect bàbá dáadáa, tọrọ mọ Sódẹ̀kẹ́ ni wọ́n, ìpínlẹ̀ Abẹ́òkúta. Ṣùgbọ́n Buhari ò mọ̀ sí àbí? Ǹjẹ́ ìjọba Buhari gbé wádìí lórí àwọn ebi làwọn DSS kọ sínú Punch yìí pé àwọn pa èèyàn méjì nílé Ìgbòho, àwọn sì arrest èèyàn 13, àwọn kó èèyàn 13? Ṣé Buhari ni wọ́n gbé wádìí dìde pé tá à ń bẹ̀ yín, tá à ń ràn yín? Eégún àti ró wọlé, èèyàn àti ró jáde, ṣé kò yé wa ni? So pé Buhari ọmọ ń pa rẹ̀, ọmọ ń pa rẹ̀, òun ló lórí. Tí ó bá mọ̀ ń pa rẹ̀, yóò gbé gbèsè. Tí ó bá mọ̀ ń pa rẹ̀, wọ́n gbọ́dọ̀ fẹ́ nìkan jófin. So àwọn DSS ò fi bò. Ta ló fáwọn DSS láṣẹ tí wọ́n fi lọ ṣe tí wọ́n ṣe? Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ò kọ rìpọ́ọ̀tù fúnjọba àpapọ̀ pé ẹ gbà wá o, nípínlẹ̀ Ọ̀yọ́ o, ẹnìkan ló ti di kanranjẹ́gbọ̀n o. Àmọ́ ńgbà tí Saliu Sẹ́ríkì, tí gbogbo òlú láwọn ọ̀fẹ́ pé ń balẹ̀ Yorùbá jẹ́, ń jiyàn gbé, ń pààyàn, ń dáràn, tó wá pè wọ́n lábújá ní wọ́n fi ní kí wọ́n wá kọlu lé Ìgbòho. Bọ́rọ̀ sí rí nù. So gbogbo ẹ̀yin tẹ́ wá ní Ìgbòho ọmọ jójó, arẹ̀kú yín ní ìsìn àti kó bàtà fún yín, ẹ wá gba inú Ìgbòho lọ. Èmi rò pé nígbà tá a ti gbọ́ pé látàárọ̀ àárọ̀ kùtù la ti gbọ́ pé wọ́n ti jí àwọn ọmọ wa mẹ́ta gbé. Èmi rò pé yín àfa àtẹ̀yìn tẹ́ ní Ìgbòho ọmọ ṣe, ẹ̀yin lẹ́lọ́ọ́ ṣe, ẹ̀yin ẹ mọ̀ ṣe wáàsí ẹ̀ṣẹ́ yìí fẹ́ kú. Tẹ́ ẹ bá fẹ́ kú, ẹ lọ kojú àwọn Fúlàní inú igbó. Ìtawà máa àwọn àáfàá sí láyé ìjọ́un táwa bá lọ́wọ́ àwọn bàbá wa, àwọn àáfàá máa ṣiṣẹ́ àgbẹ̀, wọ́n sì máa kọ́ ọmọ ń kéwú, torí wọ́n ó roko kí wọ́n lè rí nǹkan mú lẹ́nu. Ẹ jókòó lẹ́ẹ̀mọ jẹnu wọn yànmù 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 yànmù. Ìbáwọn tí ń jẹ ẹlẹ́nu jẹ yànmù yànmù làwọn Fúlàní ń dà láàmú ní igbó yìí. Bó ṣe rí nù. Akí Ìgbòho lórí èyí, tó bá ṣe pé nǹkan míì lọ̀rọ̀ míì ni a sọ sí i. Èèyàn fi kú yọ ọ̀yàn àbí ẹjá tó gbọ́ ká tó máa lọ, ẹjá tó gbọ́, èèyàn fi kú yọ ọ̀yàn. So lásìkò tọ́rọ̀ tí ọ̀rọ̀ pé wọ́n fi kú yọ Ìgbòho wa ń lọ lọ́wọ́, iná wà ní Buhari kú. Ìgbòho ọba wa gbé fọ́tò rẹ̀ ní kó máa jó káàkiri, bàbá dáadáa ń bàbá wa, àbẹ́ẹ̀rí Buhari, Buhari dáadáa ń Buhari wa, ó ń kéwú lọ́wọ́ ní kú wọlé dé, ó ń ṣàlùwà lálọ́ ní kú gbẹ̀mí ẹ̀, kò pọ́nmọ́ ẹ̀gbẹ́, kò pàtàbúrò, kò bára àdúgbò kan nínú. Oríwo lẹ rò pé orin tí Ìgbòho ọkọ ni pé bàbá rádaràda ń bàbá wọn, bàbá òfò ni bàbá wọn, ó ń ṣebi lọ́wọ́ ní kú wọlé dé, ó ń ṣèkà lọ́wọ́ ní kú pẹ̀mí rẹ̀, bó ṣe pàdé gán lọ́pàá àáfàá kò dùn ará àdúgbò wa nínú rí. Orin tí Ìgbòho ọkọ̀ fún un làáfàá bá wá jáde, ẹ̀gbọ́n kan.
Tí wọ́n gbéjà wá ká wọn mọ́lé, wọ́n túlẹ̀ àbí wọ́n túlẹ̀? Wọ́n wá ní màjàmásá ẹgbọ́rọ̀, la ilaha illallah. Tó màjàmásá ọwọ́ afárá lélẹ̀ ẹ, wọ́n wá mú àdògán, wọ́n pa o.
Ṣe ẹ̀gbọ́n kan.
Wọ́n tún mórógùn, wọ́n pa o. Ó kú kòkó ọkà, kòkó ọkà wá túlẹ̀. La ilaha illallah. Wọ́n nígbà wọ́n ṣùtì àdògán ní 48 bullets kọ̀ọ̀rán, wọ́n wá fi ọmọdún fọ́ orí ẹ̀.
Ṣe ẹ̀gbọ́n kan.
Wọ́n fi ọmọdún fọ́ orí ẹ̀ lọ́ba kú. Tó ọwọ́.
Béèyàn bá tiẹ̀ mu ọtí gan, kò yẹ kó sọ eléyìí ká tó wá sọ pé àáfàá òní mímọ̀ kódà.
Orógùn àfa àti ń ṣàdúrà nù, wọ́n ń ṣàdúrà àwọn ara tá a máa sọ náà nù, tó bá yá ìpè ẹ ti le jù, á le jù.
Líle kọ́ leléyìí, àìmọ̀kan gbáà leléyìí, àti ìranù àti ìrégbè. Líle kọ́ leléyìí, òsì pátápátá gbáà ni tí ó bá ṣẹ̀ríà Islam gan mu, tó sì lè dá wàhálà alẹ́, tó lè dà lúrú.
Jù àfẹ́ kẹ̀kẹ́ bọ́bọ́ nú ẹ̀sìn ẹ àfa kan.
Ẹ ṣé Ìgbòho ló ń bá yín ṣe ẹ̀sìn tẹ́lẹ̀? Nàìjíríà tá a sì wà, secular state Nàìjíríà. Tó tẹ́ bá sọ pé torí àáfàá àti bẹ́ńbẹ́, ọ̀pọ̀lọpọ̀ church àwọn Haúsá tó jẹ́ mùsùlùmí ni wọ́n ń gbà tí wọ́n ń ṣọ́ church, tí wọ́n sì máa kírun wọn ibi tí wọ́n bá fún wọn. Wọn ò torí ẹ̀ bá wọn ṣe Christianity.
Àwọn ní ń jẹ́ mẹ́gáàdì church bẹ́ẹ̀ bá dẹ́kọ̀ọ́ tó wà bẹ́ẹ̀ tipẹ́.
Ṣàdúrà fúnra àwọn eléyìí, wọ́n tún mọ̀ náà, wọ́n kó bá fún un. Ńlá fi pé èyí tó pa wọn ló kọ rẹ̀ àdògán náà ni, èyí tó ajá fún àwọn orógùn kókó ọkà ńkọ́, torí kí láì gbé lórí àdògán kókó. Wọ́n pa àdògán, wọ́n pa orógùn, kókó ọkà túlẹ̀. La ilaha illallah. Ẹnì kan láti ọjọ́ tó ti pẹ́ àwọn ọmọ kó gun òfò ẹ wọn ò mọ abẹ́ àwọn náà ti ń dá a mà á nísìn ẹni tó lóògùn kò ń because oògùn yẹn kò rántí gbé lọ sá.
Nínú ẹ tí sì máa ń gbé títóbi fọ́lọ́run tí èé fi ṣètò ogun nìkan ní Ìgbòho. Mo gbọ́ interview Ìgbòho wọn nígbà táwọn ń ja ogun, ọ̀rọ̀ Mọdákẹ́kẹ́ ń ṣẹlẹ̀, olóòní já dúró ẹ̀mọ́ láàrin ọmọ Yorùbá méjì. Ìbọ̀rọ̀ local government náà wọ́n fi dá wàhálà alẹ́ ńlẹ̀ ńgbà náà táwọn ọ̀tá jẹ wá síra wa. Wọ́n ní wọ́n bá wá pa àwọn lẹ́nìkan bọ̀ tó di ẹrù látọ̀ọ́ká, gbogbo èèyàn yìnbọn mọ́ ìbọn ọba bẹ̀sẹ̀ ẹ lọ pé Sunday wá, bẹ̀sẹ̀ pé Ìgbòho dénú. Gbogbo alákúgbọ́ interview yẹn, Ìgbòho náà ló ń gbébọn kàkàkà nígbà yàgbà tó ìbọn ò mú kò wó à. Nígbà yẹn ẹ̀yìn yẹn dúró, òun bá sákin lòun bá lọ. Nígbà tó ń wó dé bẹ́ẹ̀, wèrè ní oníjọ́lẹ̀ ẹ̀rọ Ọlọ́run ti bá wọn. Ó ní kò sí òkà kan báyìí lára rẹ̀. Ó ní òun á wò pé ṣé ayé rè ìtọ́lọ́ tí ń jọ́lọ́run rè, kò sí kankan lára rẹ̀. Wọ́n yìnbọn gbogbo ọba wọn rọ̀gbọ̀, kò sí kankan tó mú un. Oníjọ́ ni wọ́n ti mọ̀ pé Ọlọ́run ọba ju oògùn lọ. Ó dá o, a ti gbà pé olóògùn ní Ìgbòho. Ẹ̀yin àáfàá wa tẹ́ ẹ sì ní ká mọ́ sóògùn, ẹ wá lọ bá wa fi tẹ́ ẹ ní kojú ìmọ̀ọ́nì líle yín tẹ̀yìn lẹ́lẹ́ẹ̀lẹ́, ẹ wá lọ fi líle yín bá wa kojú àwọn tó kó àwọn Àmọ̀tẹ́kùn mẹ́ta lọ. Dr. Sharaf Gbadebo, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni yín, Ògbómọ̀ṣọ́ ní ẹ̀sìn súnmọ́ náà bẹ́ẹ̀. Bàbá o, káwọn èèyàn dìde pápápá òye ọ̀la, à ń retí kí Dr. Sharaf kí wọ́n dé, kí wọ́n láwọn ti bá wa ṣẹ́gun. Alábàá sọ pé subhana rabbika.